Àmín, àmín.
Àánú Ọlọ́run.
وبه نستعين رب زدني علما.
Àti
Àmín.
وإذ يمكر بك الذين كفروا
Ọba tó dúró Alájà àgbà Lágége.
Àmín.
ليثبتوك
Bàbá àgbàlagbà jì.
أو يقتلوك
Mọ́sàmádó tì í lọ láéláé.
Àmín.
أو يخرجوك.
Ọba tí ó fa àwọn àgbàlagbà lẹ̀.
ويمكرون ويمكر الله.
Ọlọ́mọ fi yín lẹ̀ o.
Àmín.
والله خير الماكرين.
إني أعوذ برب الناس والفلك من شر ما خلق الرحمن من علق
Àmín.
All right.
من حاسد
Mashallah.
ومن النفاس في العقد وكل مختبئ للشر في الغزك.
Ọlọ́run o.
الله أكبر.
Allahu akbar.
لم يولد ولا يلد من كان يشبه في ذاته أحد.
Ọlọ́run o.
هو الكبير.
Allahu akbar.
وجلت أوليته. هو المدبر والمقصود والصمد.
Allahu akbar.
هو المدبر والمقصود والصمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
آمين. آمين.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run, a sì kí aláìlọ́run Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí àfáàgbà bàbá wa sẹ́ríkì mùsùlùmí mẹ́mẹ́rítàbọ̀ fẹ́ Ìlọrin.
شيخ.
Ó di méní.
شيخ.
Ó di méjì.
شيخ.
Wallahu yasimuka minan nas.
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àmín.
Wọ́n ní ẹ wá yọ sí àwọn.
Ẹ̀sùn díẹ̀.
Ẹ̀sùn.
Bọ́dà kí mo ti fèsì spíkà púpọ̀.
Ok.
Mo wá darí kíkí ẹ wá síbí. Mo kí bàbá wa Dáúdù Fàgbà.
شيخ.
Bí a bá dákọ̀ àwọn tó jẹ́ àwọn bàbá wa dalá àlùbáríkà wọ̀nyí.
Allah.
Ẹni tẹ́ ẹ bá rí tí sèwò rẹ̀ bá lálàáfíà dáadáa bó náà ti rí nu.
الله أكبر.
Allahu akbar.
Ẹni tẹ́ ẹ bá rí tí sèwò rẹ̀ bá ní wáyé ń kó dágà rìn.
Wow. Double wow.
Ìlò fẹ́ǹsìkì.
Gbogbo ẹni tí ọba máa rìn tààrẹ̀ tààrẹ̀ ó tó wí dáadáa. Ẹ jẹ́ sèwò wọn gba bàbá wa Dáúdù Fàgbà.
شيخ.
Ọlọ́run járe yín pé bàbá.
آمين.
Látọ̀dọ̀ yín gbogbo àwọn Dáúdù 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 tó wà lọ́wọ́ tún yín o. Kọ́dà látọ̀dọ̀ ọ̀rẹ́ mi, àná mi, ọ̀rẹ́ mi, àná mi.
Bẹ́ẹ̀ni. Ó ti pọ̀ gan bàbá.
Tí Ọlọ́run wá dá kálukú wa láre.
Alhamdulillah.
Alhamdulillah.
Tọ́lọ̀ wá síbi tó fẹ́, ibi tọ́lọ́run fẹ́.
Adúpẹ́. Adúpẹ́.
Tí ìwá síbi táyé tí sépèlè yàn.
Alhamdulillah.
Ẹ lò bẹ̀ pẹ́ pẹ̀lú ògbó lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹ̀yin àgbàlagbà lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ ọ̀tún mo kì í. Bàbá wa Àjíà Ògbóǹde tòní.
Sheikh.
Ẹjọ́ kì í yàtọ̀ dáadáa.
Sheikh.
Bàbá Ọlọ́run jẹ́ ló pẹ́ o.
Àmín.
Lọ́dọ̀ àwọn bàbá tí ń bẹ lọ́wọ́ àlàáfíà yín. Dọ́dọ̀ bàbá tí àjọ ń jẹ́ lókọ̀ kan náà, ajísọ igi. Ní ọdún mo ti jẹ ìmáàmù nkírun sókù láàrí, ìmáàmù sọ igi ni. Ayé nìkan sọ láti máa dẹ́ ìmáàmù alágbájá. Igi lèmi máa ń so. Ọlọ́run járe yín pẹ́ o.
Àmín.
Alájì wa Abdulrasaq Ariwọlá ìbọ̀ àdọ̀ yín. Àwọn àfáà látọwọ́ ọ̀tún mi níyì. Dọ́dọ̀ àwọn dókítà wa lọ́hùn tó ń tẹ̀lé àwọn ọmọlọ́mọ sí ní Kwara State University.
Allahu akbar.
Àtàfáà àgbà ní Kasandobu tàjọ lọ Mọ́kà lọ́dún yìí.
Adamallahu hayatahu.
Gbogbo àwọn àlàrí Ọlọ́run lẹ́wọ̀ yìí o. Àwọn ibi tí Ìlọrin sápamọ́ sí.
Tálíbáríkà òfin tán dùn ní àwọn ni. Bẹ́ẹ̀ látọ̀dọ̀ biggest and powerful professor, biggest and powerful professor.
Masha Allah.
Because try to make the difference to make you different.
Èbó lẹ̀ ń sọ wọn, ẹ sì máa pẹ́ gbọ́. Dr. Bọ̀dá Màlímù.
I am very sorry to speak in English.
Ẹ sọ èbó.
My qualification is primary certificate, Karuma LSM.
Ebe ẹ lè sọ, ẹ sì lè kọ́.
Bẹ́ẹ̀ni.
Àìwọ́ kí á ló kù.
Èbó dáràn.
Èbó dáràn rẹ̀.
Èbó ṣàgbákò.
Ẹ má bínú, Karuma LSM bí.
Bẹ́ẹ̀ yẹn ọba tún èbó yìí ṣe yóò délé. Ambele ń tà sí pòfẹ́sọ̀ ló dúró yìí. Dr. Bọ̀dá Màlímù.
Sẹ́rí professor wa yìí, bàbá ń fàgbà, Ọlọ́run dúpẹ́ fún yín púpọ̀ lára wọn.
Alhamdulillah.
Mo fẹ́ràn wọn gan.
Ah, ìfẹ́ yẹn pọ̀ gan.
And the love that I'm having for him, it is unrabbinic one.
Wow, double wow.
Unrabbinic one.
Wow.
Ó tún wèrè wò dáadáa.
Okay.
Big obedience.
Abẹ́rẹ́ òun fún yín, ọba tó fi yín dùn wá ló má fi yín pa wá lẹ́kún gbẹ̀yìn.
Amina.
Bàbá ìmọ̀ àgbà ni wọ́n jòkó yìí. Torí pé àfáwà tẹ̀ ń wò yìí tó jẹ́ ìmáàmù Tinubu Estate lẹ́kọ̀ọ́. Kò sẹ́ni tí bàbá ìmáàmù máa lọ prógámù lọ́dọọdún láyé tọ́ta yín prógámù wọn.
Bẹ́ẹ̀ni.
Tọ́ra wọn náà wọ́n fún wọn lọ́lẹ̀ bẹ́ẹ̀. Bí ẹ bá ti rí wọn tẹ́ ẹlẹ́rìí ìmáàmù àgbà, ojú yín fọ́ sínú nù. Èmi pẹ̀lú ìyàwó àfa alájọ lọ Mọ́kà lọ́dún yìí. Ọlọ́run kó dákun bí Ọlọ́run sórí náà dé mọ́jọ takú bẹ́ẹ̀ o.
Àmín.
Owó àfọwọ́ àsàdámù ní ọ̀dà ẹ̀jẹ̀ ju sápòyà yìí. Ẹ máa ń gbàgbé owó síbi eléyìí.
Ẹ sọ síbẹ̀. Ẹ kò sí wàhálà, kò síbi tẹ́ ẹ sọ sí, àwa náà láfọ̀.
Ẹ bàbá dàrú fàgbà ń fẹ́ràn sí à Ọlọ́run jẹ́rìí májísírèètì.
Ẹ sá sọ sí. Ẹ máa gbà sápò, ẹ máa gbà sí.
Ọ̀dà ẹ àwọn
Ọmọ ńlá gidi.
Àní ẹ máa sọ sápò.
Bí ẹ ń sọ sí èmi ó gbàgbé ẹ bẹ́ẹ̀.
Ẹ bọ́ra lé àwo sì wá sọ wò.
Àwọn ẹ̀yà kò ń tíya.
Májísírèètì, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Afáwa Alufulani, Àṣehù Musa Alufulani.
Adamallahu hayatahu.
Afáwa yẹn ti dáa jù.
Wọ́n balance ara wọn ni.
Àwọn ní afáwa ẹ̀kọ́ àwọn tálọ́lẹ̀ àti afáwa gbogbo àwọn tá a jọ sí yẹn, wọn ní bias mind.
Àbáwá Sẹ́ríkì.
Ọlọ́run ò sórí fún yẹn kí ló bí wọn rí.
No, kí wọ́n bẹ́ẹ̀ bí ṣe.
Ẹ ní lálàsí pẹ̀lú ògbólọ́dọ̀ rẹ̀.
Àmín.
Mọ́wájà gbàdì, mo kì í.
Akin.
Gbogbo ẹ̀yin bàbá tẹ̀ wá ń jòkó náà, bàbá ìmáàmù tí wọ́n jòkó tì wọ́n, bàbá ìmáàmù àjíàdà, mo kì í púpọ̀. Ah, Allahu Akbar. Àwọn tuntun jẹ́ àná mi.
Bẹ́ẹ̀ni.
Olólùfẹ́ mi ni wọ́n púpọ̀. Wọ́n á bí ọmọ kan, ọ̀rẹ́ mi lọ́mọ náà, mọ́mọ́ ta ni ọ̀rẹ́ mi púpọ̀ ni. Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín sí i.
Àmín.
Gbogbo ẹ̀yin bàbá ni mo kí o, àríyàn àtọ́lọ́wọ̀n ní bàjẹ́.
Àmín.
Dr. Suleiman Kasandubu, wọ́n wà ní ọ̀nà Maka báyìí, wọ́n lọ humọ́ra kọlọ̀ bí tí mú wọn lọ kó mú wọn dọ̀hún dáadáa.
Adamallahu. Àmín.
Kọ́ wá darí wọn wá bá wa náà dáadáa.
Àmín.
Ẹ̀yin náà tẹ́ wá rọlé fún wọn tẹ́lẹ̀, ẹ̀yin wọn ojú òní tì wọ́n, ojú òní tẹ̀yìn náà.
Àmín.
Ayé tí inú òní bàjẹ́.
Àmín.
Kọ́sáfà kẹlẹ́yìn wájúwájú lẹ́ẹ̀ máa wà pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Gbogbo yín làdó àyàn gbà kárí o.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Ẹ̀yin ìyá mi, mo kí yín. Ẹ̀yin ìyá wa ní Kásándubu, ẹ̀yin ìyá wa nílé àjíà Ògbóǹdè, mo kí yín. Àfáà Bukhari, àfáà wa tí ń darí ètò náà dọ́dọ̀ àfáà wa tí wọ́n gbé wa ní lọ́dọ̀ ànábì tá a jọ lọ Mọ́kà lọ́dún yìí, gbogbo yín àárín àtọ́lọ́wọ̀n ní bàjẹ́.
Àmín.
Ẹ rí bí n ti ń ta kankan kan onítùmọ̀ mágárì ò ní pẹ́ wọlé tẹ́.
Ẹsẹ̀ mọ́ṣáláṣí láti ẹ̀ wá.
Òjò yìí náà ń ṣe bí ìgbà tí.
Ẹ ó fẹ́ ẹ so kátàrà ṣe kú ká máa.
Mo wá kí Alhaji Abdulrasaq Ariwoọlá. Nasana.
Progress.
Nasana.
Progress.
Progress.
Ariwo náà.
Nasana.
Progress.
Progress. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín o.
Àmín.
Mo kí Alhaji.
Ariwo. Bakana Aliya.
Wàkánná àlìyà.
Àmín.
Alhaji Ariwoọlá, gbígbàdúrà wa táwọn àfa ń béèrè fún yín gbogbo ìgbà, gbígbàdúrà gbére, Ọlọ́run bá fi ṣe yín lọ́ṣọ̀ọ́.
Àmín.
Ọ̀ yìí tí wọ́n tún ṣe ń jò ní ìjọba lójú púpọ̀. A pàdé níbi birthday Alhaji wa Nájímù Yasin. Wọn àṣìṣe ńlé ọmọ sẹ́kànlá bẹ́ẹ̀ Nájímù Yasin ní màmá kẹ́ lọ́dọọdún. Àwọn bàbá yà wá òkè wọn sí ńlé, wọn ná wàháyò wo lẹ́yìn Nájímù Yasin.
Àti wá náà tán gbà tó pọ̀ ìyàwó o.
Àti pé kátó lọ Mọ́kà àti náà tán ń bọ̀ pọ̀ ìyàwó ìmí ìlàsẹ̀ ìgbà lónìí.
Bùṣe o. Tọ̀ ti bùṣe o.
Ọlọ́run níjà yìí bàjẹ́.
Àmín.
Ẹ la sọ̀kalẹ̀ dáadáa.
Àmín.
Ẹ wà ní ti bẹ̀ ń padà lé.
Àmín.
Ẹ padà di dínà sánà yányán ni.
Àmín.
Ọlọ́run gbé yín dé bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún tó máa yẹ ẹ.
Àmín.
Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún tó máa yẹ ẹ. La hawla wala quwwata. Mọ́tara tí mo kí alága àwọn ní Maruwa Kwara State, mo kí alájì wa májísírèètì àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ dó ti májísírèètì lójú òní tì, ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ o.
Àmín.
Ọlọ́run sọ yín náà síwájú sí ìjọba.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Àárọ̀ wọ̀nyí lára wa dúpẹ́.
Adúpẹ́, adúpẹ́, ọpẹ́ ní ń já sí.
Mo gbà wá tí a kéhùn wa lọ́dọ̀ Kamali.
Lọ́dọ̀ Kamali.
Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú.
Lọ́dọ̀ ọmọ kéwú kéwú.
Ẹ wọ àwọn dókítọ́ọ̀rù wa tán jẹ́ tàdàbíyà.
Jẹ́ tàdàbí àwọn pọ̀.
Àtàwọn púrọ́fẹ́sọ̀ wa tán jẹ́ tàdàbíyà.
Jẹ́ tàdàbí àwọn plenty.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí.
Ìdádí.
Níbi owó kálẹ̀dé onílé dúníyà.
Dúníyà.
Wọ́n ti fi ládàbí mọ̀ wá gbogbo àdàbíyà. Adúpẹ́ fún àwọn bàbá Sheikh Kamali.
Kamali.
Arọ́wọ́ yìí lára wa dúpẹ́.
Adúpẹ́.
Ṣé wọ́n lọ́mọ tí wù mí ràbí Ọlọ́run? Ṣé wọ́n lọ́mọ tí wù mí ràbí Ọlọ́run? Àtọkùnrin àtobìnrin ọmọ tí mo bí àtọmọ tó bùn mi tí mo gbà sọ́dọ̀. Jẹ́ wọn jọ àfáàwá Sheikh Kamali. Tọrọ mọ́ tó bá jọ bàbá àní mímọ́ púpọ̀. Bó tilẹ̀ wú kò ní mọ́ tó yóò ṣe sùúrù. Jẹ́ wọn jọ àfáàwá bàbá wa lágbájì. Tọrọ mọ́ tó bá jọ bàbá àní mímọ́ púpọ̀. Bó tilẹ̀ wú kò ní mọ́ tó àní ládàbí kan. Jẹ́ wọn jọ àfáàwá Sheikh Ádámà. Tọrọ mọ́ tó bá jọ bàbá àní mímọ́ púpọ̀. Kò sì ní gbà ìwọ̀sí nílé dúníyà. Àbíyá.
Àrọ̀wọ̀ yìí lára wa àdúpẹ́.
Àrọ̀wọ̀ yìí lára wa
àdúpẹ́.
Gbogbo àwọn tí a kéwù wa lọ́dọ̀ Kamali. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ Tó dókítà wa tẹ̀jẹ̀ tàdàbíyà.
kéwú. ẹwà wọn Àtàwọn púròfẹ́sọ̀ wa tẹ́jẹ́ tàdàbíyá.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí. Níbi owó kálẹ̀dé onílé dúníyà. Wọ́n ti fi ládàbí mọ̀ wá gbogbo àdàbíyà. Adúpẹ́ fún àwọn bàbá Sheikh Kamali. Àrùn yìí lára wa. Àdó. Bísímìlá òdìdí kan, kúlù àlá òdìdí kan. Àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kí ọ̀tún rẹ̀, ọ̀tún yọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run, ẹ̀yà afẹ́ fọkànbalẹ̀ kẹsàn-án ròdùnú. Èmi Ọlọ́run ó dúró tí ẹ̀yin ò ní ìbàjẹ́, Ọlọ́run fi kún fáwọn àfa.
Àmín.
Bẹ́ẹ̀ abákẹ́ tó bá dà tẹnu sì ní ìbàjẹ́ wájú Ọlọ́run.
Bismillahir Rahmanir Rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kò sí àpẹ̀lẹ́pẹ̀lẹ́ má jà ṣubú Ọlọ́run. Ọyẹ̀já lọ.
Bàbá.
Wọ́n dá yín lóhùn.
Kí lẹ joyè fún?
Àkọlé wà sí wa ní ìnírọ̀lẹ́ yìí. Bàbá,
Kí lẹ joyè fún?
Àbá àtọ́ga súnmọ́.
Bàbá wọn ní ẹ má tí ì lọ. Àwa yìí o. Àwọn akẹ́kọ̀ọ́ wà láwù.
Masha Allah.
Sàtúnṣe wà kúnlẹ̀. Eléyìí ò ṣe ní máa ga lọ. Níbo ni wọ́n ti kéde tó lónìí kúnlẹ̀ mọ́? Ọ wá ń gbẹ́nu sáwọn àfáà. Wọn rí àwọn àfáà tí wọ́n ṣàdúrà fún ìmọ̀ o. Ìrànràn wọn ni wọ́n ń wò báyìí. Wọ́n wá kékúrú wà láwù fún wọn. Wọ́n tún wá kúnlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ nu o, bá mi ẹja yé lọ.
Ọ̀sán.
Ẹja yé lọ, ẹja yé lọ, ẹja yé lọ.
More blessed, Baba.
Ọlọ́run jẹ́ rí pẹ́.
Àmín.
Bàbá, kí lẹ joyè fún?
Àkọlé wà sí náà nù ni bàbá,
Kí lẹ joyè fún?
Ẹ dákun, bẹ́ẹ̀ bá ń wo àwọn olóyè Ìlọrin.
Masha Allah.
Ó lè jẹ́ bẹ́ẹ̀ nílùú bòmíì.
Naam.
Wọn àjẹ baálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn àjẹ Dáwúdù.
Níbòmíì.
Kọ́dà wọn àjọba.
Wọ́n tún jẹ mágàjí pẹ̀lú.
Wọn àjẹ mágàjí.
Bẹ́ẹ̀ ni.
Torí kún ó lè bá a máa talẹ̀ mọ̀lẹ́bí.
Wow.
La ilaha illallah.
Wọ́n bu gbogbo ẹ̀ta tán.
Ya subhanallah.
Ọmọ ìsìn.
Àwọn àmì àjẹ ìwòye bẹ́ẹ̀ níbòmíì.
Níbòmíì.
Torí ìsákọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ru wá.
Àwọn míì wọ́n àjọyè bẹ́ẹ̀ níbòmíì torí káwọn ọlọ́jà lè máa ru ọjà wá fún wọn pé ẹyọ ti Dáwúdù lọ́tọ̀.
Ẹyọ ti Dáúdù lọ́tọ̀, wájú ilé wọn là ti ń tajà.
Bàbá, kí lẹ joyè fún?
Kí lẹ joyè fún bàbá?
Gbogbo ń tí ń wé láwà nílọrin yányá. Ẹ joyè nítorí ẹ̀sìn ni.
Allahu akbar. Ó yẹ ẹ̀sìn lẹ́jẹ́.
Ọ̀kanu orígun kanú ẹ̀sìn tí ó jẹ́ kẹ́sìn Ìlọrin ó dànù náà ló gbóǹde wa.
Bẹ́ẹ̀ni. Allahu akbar. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àti ibi tí kálukú joyè sí o.
Ibi tí kálukú joyè síhun.
Gbẹlẹ̀ tí ń gbà sákọ́lẹ̀ nísìn.
Níbo ni ta ní ń san? Wọ́n ń rù wá mọ́.
Àwọn ìpínlẹ̀ ní ilẹ̀ dàtẹ́ ìmúlẹ̀ kù sí tẹ́ tà nísìn.
Níbo ni ilẹ̀ kù sí? Ilẹ̀ ti bùṣe.
Bẹ́ẹ̀ bàtà sánmọ̀ ló kù.
Ọ̀pù ta lọ́wọ́ tó bẹ̀ tí ó lọ bẹ̀rù. À ń parí ìjà lágboolé ló kù. Àpọ́nlé kan nìyẹn náà ẹ̀ lọ́ ké sí.
La tas'alanna al-mar'a an abaihi aw aslihi wanzur ila akhlaqihi.
Bẹ́ẹ̀ ni. Ha. Ẹ wo Alájà Abdulrasaq Ariwọlá.
Ẹ wò wò àpẹẹrẹ kan nu.
Gbà tí wọ́n débí, bàbá wa Professor Saddam MC wá fi wọ́n sí jòkó wájú yìí.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ tó lè ànọ́ọ̀sì lẹ́yìn bàbá Ariwọlá ni o. Ẹ̀rá gbogbo ẹnjẹ́ ọba jòkó ẹ̀yìn wọn ni ẹ jòkó tọ́ra yà bàbá Dáúdù gbogbo bẹ́ẹ̀ wọn.
Wọ́n tún ànọ́ọ̀sì ẹ̀ lọ́tọ̀.
Alájà Ariwọlá wá dìde.
Allah.
Wọn làwọn fẹ́ lọ kí àwọn bàbá sínú ilé.
Allahu akbar.
Wọn wá darí, wọn wá jòkó mẹ́mọ́.
Wọ́n wá jòkó lẹ́yìn.
Wọn wá lè jòkó lẹ́yìn. Ẹni ó yẹ ká gbé síwájú.
Ẹ wẹ̀ kọ́.
Wọn lọ jòkó lẹ́yìn.
Wọ́n wá lọ jòkó lẹ́yìn.
Kí ló wí àfa jẹ́jẹ́?
La tas'alanna al-mar'a
Ẹ má bí ọmọ nìyẹn kan léèrè.
Ẹ má bí
an abaihi.
Tá n bá bẹ́ẹ̀. Ẹ má bí.
An abaihi
Ẹ má béèrè pé tá n bá bẹ́ẹ̀.
Ẹ má
aw aslihi.
Àbọ̀ máa lé wọn ń bọ́ lé àfa ń bọ́ lé tí ń bọ́ ní ìpìlẹ̀ wọn.
Ẹ ń bọ́ lé
Ẹ má béèrè.
Wanzur ila akhlaqihi.
Ẹ sáwọ́ wà rẹ̀ wò, ẹ mọ̀ ta ló bí ń bọ̀ sí nílé wọn.
Subhanallah, ẹ wo odidi ọ̀rọ̀ nu. Ẹ má béèrè tá ń bá bẹ́ẹ̀. Ẹ má béèrè ìpìlẹ̀ rẹ̀.
Bọ́ wọn ti bí.
Níbo wọ́n ti bí, ẹ má béèrè ẹ̀. Ẹ sáwọ́ wa ẹ̀ tí Subhanallah.
Ẹ sáwọ́ wẹ̀.
Tábìjà.
Idha hara umruka fi ma'anayayni.
Alájọ Ariwọlá.
Wọ́n dá yín lóhùn.
Ibòmí wọn bẹ tí wọ́n da bíbí.
Ok.
Wọ́n da bàbá mbẹ.
Wọ́n dá ń bàbá.
Wọ́n da nípìlẹ̀.
Wọ́n tún dá nípìlẹ̀ náà.
A máa fọmọ sàdánwò fún wa.
Oh.
O tí súnà wọn tọ́lọ̀ fi sàdánwò fún ilé bàbá yìí.
Subhanallah. Kò síbi tí ó de wọ́n pèrú sí la láì tí kú.
Èmi pẹ̀lú rẹ̀ já bira wa léèrè.
Jábìrà wa.
Ilé bàbá mi, ilé bàbá tiẹ̀ náà. Ládùúgbò rẹ̀, ládùúgbò mi. Sáà máa jọ máa dánwò bẹ́ẹ̀.
Allahu akbar. Ìwọ náà bíra rẹ wò lé bàbá rẹ ládùúgbò yín. Sọmọ dáadáa lọ ń jẹ́.
Ó kọ̀ wọn náà mọ̀ eléyìí sílànà kí ni wọ́n ń pè lónìí.
Èwo ni wọ́n fi kún látọwọ́ ara rẹ?
Bí rẹ̀ léèrè bẹ́ẹ̀.
Béèrè.
Ẹ dákun, ẹ̀yin tẹ̀ ń sáré yẹn
Ẹ jẹ́ wọn ó ṣe àgbo
Idha hara umruka fi ma'anayayni walam tadri haythu al-khata was-sawab.
Eba. Ha. Bàbá Magaji tòní, ẹ jẹ́ Magaji nítorí ẹ̀sìn.
Allahu akbar.
Bàbá àjí ògbóǹde tòní. Torí pé nínú ilé yìí, inú ilé yìí lè tàn ní. Tá a gbọ́, tá a bá, tá a tún mọ̀. A gbọ́, A bá, a tún wá dá mọ̀.
Àbá. Àtúnwá dá a mọ̀.
Bàbá ògbóǹde àgbà àkọ́kọ́. Wọ́n wà náà tó bá fa Àlímì jagun.
Allahu akbar. Allahu akbar. Bàbá ẹ̀ máa ń sọ àwa náà tẹ̀lé yín o.
Ibi tí lè yín àkọ́kọ́ tí ń jẹ́ pilẹ̀ nù. Torí mo sọ̀rọ̀ kan sàkámà tó dààmú àwọn èèyàn díẹ̀.
Naam.
Naam.
Wọn láyé fún àwọn tó bá tẹ̀lú bẹ lọ́hùn. Àwọn tó tẹ̀ lórí òsè fi bẹ lọ́hùn.
Okay.
Bí àwọn tó tò.
Allahu akbar. Àwọn tó tó láàfin bẹ lọ́hùn.
Àwọn tó tẹ̀lú Mẹ́kà náà òsè fi bẹ lọ́hùn bí àwọn tó tò.
Ń sọ náà.
Má wàá pè lọrin lásán ni ìpìlẹ̀ náà nù.
Wọ́n láwọn tó tẹ̀lé yìí ṣe báyìí fún ọ, ó ṣe pèlè rẹ̀ ni.
Òun ṣe pèlè rẹ ni pé yóò máa yíwọ́ díẹ̀ díẹ̀.
Káì.
Tọ́lá àwọn jakujaku ni máa tẹ̀lé.
Subhanallah.
Àwọn tó tòlú là fi bẹ̀ lọ́hùn.
La ilaha illallah.
No now má jọ dààmú la.
إذا هار عمرك في معنيين ولم تدري حيث الخطأ والصواب.
Ibà. Ha. Eh. Ìsákì ló pè é.
إذا حار عمرك في معنيين
Ibà. Àfáà yìí bí láì bí alámọ̀rí rẹ bá gbé ìtumọ̀ méjì wá.
ولم تدري حيث الخطأ والصواب.
Ọ̀ wá mọ̀ wo lọ́dà ń bẹ̀ wo ni ọ̀dà.
Àbẹ̀wò ni ọ̀dà.
فخالف هواك فإن الهوى
Tọ́ ọ bá fẹ́ tẹ̀lé síbi àgbákò àfáà yìí yapa ìfẹ́nú rẹ̀.
Bàbá. Tako.
Ntí ìfẹ́nú rẹ̀ bá ní o ṣe tí ọ̀dà wọ yapẹ́.
Ìwọ yapa ẹ̀.
فخالف هواك
Fi yapa ìfẹ́nú rẹ̀.
فإن الهوى يقود النفوس إلى ما يعاب.
Torí ìfẹ́nú. Ẹ bá. Bàbá wa wọ́ndé tó ní gbogbo ẹni tẹ́ ẹ bá ń dáwùdà mágàjì tábùkù bá kàn lánàá tábùkù kàn lónìí. Ìfẹ́nú ló ti lọ bí tábùkù ti kàn.
Ìfẹ́ ẹnu ni, ìfẹ́ ẹnu ni, ta ló tó bẹ́ẹ̀ tí ó bí mi? Tó mélòó mi débẹ̀, ọwọ́ ayọ̀.
Ọ̀sẹ̀ tí jẹ́ àwọn òye báyìí tábùkù máa kàn àbí tí ìfẹ́nú bá ti fẹ́.
Tí ìfẹ́ ẹnu bá tì ló kù.
Torí pé Ọlọ́run dá fọ́rọ̀ mọ́lẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ó sì káwọn èèyàn tì í.
Alhamdulillah, àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn.
Tẹ́lẹ̀ fọ̀rọ̀ lọ tó kí báyìí là á ṣe.
Ṣé ká ṣe báyìí?
Nínú àwọn àgbà olóyè lórí bàbá Dáwùdù Fàgbà wa.
Bẹ́ẹ̀ni.
Bàbá rí máa kọ́ wa pé torí tẹ́ jòkó bàbá bó ti rí nù.
Akẹ́ni.
Kọ́ra wa tá a jo yìí lánàá yìí nísìn.
Ah ah.
2009 mo di mufasiru lọ ni ọdún 16 ní 16 years.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni bàbá àjọ mọ́lẹ́jì 450 ní pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ẹni ojú bá ń kán kọ́ máa lọ.
Èwo ni ha?
Àníkẹ́mi bàbá ogun òní àsọ́pá ni.
Kò yé mi.
Bẹ́ẹ̀ bá sọ láta ni tóbi ta ni.
Kí lọ́kàn fòrọ̀ ń bí àṣà fínfín.
Ìmúlẹ̀ ìfínsà fọ̀rọ̀ ní dami.
Ọlọ́mọ bímọ tán ẹ bá rí kàfí dígé kan. Àwa là ń ṣàdúrà fúnra wa bí wọ́n bá ṣe tán máa lọ.
Wọ́n ṣe hà.
Àbí
ألا إن بعض الناس فتنة نفسهم.
Ó kú ọmọ yìí.
ولا أحد يؤذيهم غير قولهم.
Bàbá torí ẹ̀sìn lẹ́bi jóye.
Wọ́n dáhùn. Ṣé ń gbọ́ bàbá?
Torí ẹbí kọ́.
Ìbéèrè ẹ̀kan là ń tú fún yín o.
Ẹ fẹ́ bí kún ni.
Ẹ fi kún un ní mọ̀nà.
Tọ́lá làwọn dẹ tọ́ bá lẹ́sìn tí ò lẹ́bi.
Aláho díẹ̀.
Yes, of course.
Kẹ́sìn yóò lè pé ẹ fẹ́ bí kún.
Aláho díẹ̀. Ẹ fẹ́ bí kún.
Ṣùgbọ́n sẹ́ ẹ̀yin náà ẹ mọ̀rú tí ń bẹnu ẹbí.
Ah, ó yé wọn dáadáa.
Àwọn assignment mẹ́ta kan bẹ tọ́lọ̀ ń fún wa pé a ṣe bàbá wa Saddam. Ọwọ́ ní bá bí wa dà ká mọ̀ sí.
Naam.
Àmọ́ kò rọrùn láti ṣe.
Ok.
Naam.
Assignment mẹ́ta.
Tọ́lọ̀ ńlá gbọ́dọ̀ má ṣe.
Bá mi ẹlẹ́kọ̀ọ́.
Wọ́n ń da yín lóhùn.
Assignment mẹ́ta.
Tọ́lọ̀ ńlá gbọ́dọ̀ má ṣe.
Kò sì rọrùn láti ṣe. Bàbá Dáúdù Fàgbà.
Ẹja gbọ́.
Alájà Àríwọ́lá.
Wọ́n dáhùn.
Alákọ̀ọ́kọ́.
Naam.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ jákun ẹbí ẹ̀sọ́ ẹbí pọ̀.
Ẹ̀sọ́ ẹbí yín pọ̀.
Ntí ọ̀dà ló sì dá sínú ẹbí.
Ọ̀hún.
La ilaha illallah.
Ká lọ ká má dé, ká jẹ ká má yó, ká lé ká má ba inú ẹbí lọ́wọ́, wọn ò sì bí ọ̀dà kọ́ pa wọ́n tì.
Inú ẹbí ló wà.
Àwọn mẹ́ta lọ́ba yín lọ bí wúyè lónìí ilé ọba.
Tani àti tani àti ta tún ni.
Àwọn ọkàn mi gbọ̀ngbọ̀ngbọ̀n àwa lọ́lọ́run fún.
Wọ́n tẹ̀lé yín.
Àwọn àlàkọ́kọ́.
Ení.
Ẹlẹ́ẹ̀kejì sọ́ngbọ́.
Bàbá.
Ìgbọ́rọ̀ mọ́ tẹ̀lé anákùn fún yín bàbá.
Ó di méjì.
Ó di méjì.
Ẹ̀kẹta ńkọ́?
Ẹni ọgbà túláàsì.
Ẹ ṣáàjà lọ, wọ́n má sọ alẹ́ nu.
Torí ìran àwọn ẹlẹ́jọ́ dùn tí ò bọ́ sí.
Èèyàn méjì náà ní sí
ألا إن بعض الناس فتنة نفسهم.
Ẹ bá. Ó ti rí nù.
ولا أحد يؤذيهم غير قولهم.
Bàbá Ọlọ́run là gbọ́dọ̀ jákun ẹbí.
Njẹ́ ó sì dá lóko sínú ẹbí
Ntí ọ̀dà lóko dànù ẹbí. Ẹbí ni ọ̀fẹ́ dá fún ọ̀fẹ́ kọ́ dá fún ọmọ yìí.
Wọn ò fẹ́ dáa fún yàn. Ká lọ ká má dé.
Bọ́bá tó wá dá fún ẹbí ṣe tó àti ba tiẹ̀ jẹ́.
Subhanallah.
Bọ́n bá ń ṣe kan nínú ẹbí àbùkù lọ kàfà.
Bàbá.
Tábà kí olójú rẹ̀ wọ́n kàn lábùkù lẹ́yìn.
Wọ́n kàn lábùkù lẹ́yìn.
Tọ́ ọba ṣe ń tọ́ da.
Wọn ló ṣe bóun nìkan ni.
Bọ́ ọba yàwọ́ jù láàrin mọ̀lẹ́bí ntí ọ̀dà lọ́ máa gbọ́.
Ẹ̀fílẹ̀.
Wàhálà rẹ̀ pọ̀ jọ̀dá.
Ọfẹ́ kú ná. Ẹ ṣe bóun nìkan ni tí bàbá rẹ̀ náà ṣe tí ọ̀jẹ́ mi rí ogún nù.
Ara fún mi sí owó rẹ̀ gé ṣe lásán. Ńlọ sí wa ni.
Ńlọ kádàrá wa ni.
Pété fún wa ńlọ kádàrá wa ni.
Ọ̀wù kádàrá téèyàn ń lò tẹ́.
ألا إن بعض الناس
Bọ́ ọba tó lówó tọ́ ọba tó ná tọ́ ọba tó sànú ẹbí.
Ó tún dáràn.
Eléyìí bú ni.
Ọjà
Lágbólé wa gan àríwúlò rẹ̀.
Eléyìí bú ni.
Àríwúlò rẹ̀.
Bí ẹ bá ṣe pé kú dájú ó ti yẹ kó pa á.
Àfa yìí.
Bàbá.
فتنة نفسهم.
Àgbákò lẹ bí Ọlọ́run sí náà bá bí yín dẹ́ má sọ ẹbí pọ̀.
Ó de ní bàbá, assignment àkọ́kọ́ nù.
Assignment àkọ́kọ́ nù.
Ó de ní.
Assignment ẹlẹ́ẹ̀kejì.
Naam.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Ọlọ́run ní aṣọ kan. Kò sì dá wa lórí sí kan.
Kò dá wa lórí sí kan náà.
Àwọn kan ga.
Àwọn kan kúrú.
Àwọn kan sanra. Àwọn kan gbẹ.
Àní ẹ má máa pé èèyàn gbẹ mọ́. Báwa náà báyìí bẹ́ẹ̀ wù nísìn nǹkan dé ẹ̀pẹ́ ni ó wọnú síra wọn.
Ok, àwọn kan sanra.
Àwọn kan wọnú.
Àwọn kan wọnú síra wọn.
Bó ti dànù.
Àfa àtọ́gà.
Bàbá àránṣẹ́ Ọlọ́run ọba yín.
Àwọn kan dúdú.
Àwọn kan Àwọn kan lè kówó jọ.
Àwọn kan pupa. Àwọn kan lè kówó jẹ.
Àwọn kan mọ̀rọ̀ sọ.
Àwọn kan sọ júà.
Àwọn kan lè tolé.
Àwọn kan lè dalérú.
Àwọn kan lè bínú.
Àwọn kan lè tó sùúrù. Àtúwádé mọ́sálásí wọ́n ní sáfù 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 sáfù.
Làdáni wọn wí nǹkan tí ò ní ṣẹlẹ̀. Ẹ fi jìká kejì hàn, ẹ fi kìkì sẹ̀kan kìkì àgbọ̀yùn.
Ok.
Ẹ fi ọmọdé kan ọmọdé.
Ẹ jẹ́ kéjì kan kára wọn.
Láyé láyé. Kémi pẹ̀lú àfa yóò tó sáfù nísìn. Ṣé wọ́n gà kó tí ni ǹdé ǹdé? Ká tó sáfù. Ṣé wọ́n gà kó tí lè ba léjìká ni? Ǹní.
Ẹ jẹ́ kẹ́sì ọ̀kára wọn.
Ẹsẹ̀ àgbọ̀yùn.
Ẹ jẹ́ jìká náà ọ̀kára wọn.
Irọ́ lélẹ́yìn làdáni ẹ má wí mọ́.
ألا إن بعض الناس فتنة نفسهم ولا أحد يؤذيهم غير قولهم.
Assignment di méjì bàbá.
Assignment di méjì.
أكرمكم الله.
Ọlọ́run ní aṣọ kan kò sì dá wa lórí sí kan.
Kò dá wa lérí sí kan náà.
Alájà àdìwọ́ alámòye yín.
Ẹ kú iṣẹ́.
Ọ̀gá ni yín.
Kùndùsì fún yín.
Ọ̀gá ni yín o.
Ẹ gbìyànjú.
Torí nbí tẹ́ bí tí wọ́n ti máa kó sí yàn kó láyé ọ̀làwé mọ́tò ni.
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ́tì kó ìjọ tẹ̀ ní kẹrin mẹ́rọ.
Kò sí ọgbọ́n tẹ́ fẹ́ dá sí bẹ́ẹ̀ sí ilé kò ní lọ.
Ọ̀sọ́nà rẹ̀. Nbẹ lọ́n padà alibarika sí nbẹ láàrin yín.
Allah.
Nbẹ lọ́n padà àgbákò sí la nbẹ láàrin yín.
Bẹ́ẹ̀ láàrin yín. Ẹ kú iṣẹ́ bàbá.
Ẹ fi wá rí wọn tù. Kálukú fa gbọ́ jẹ́sẹ̀ ọwọ́ méjì wọ́n sì ń jẹ́sẹ̀ mọ́lẹ̀ fún yín. Ọwọ́ méjì bẹ́ẹ̀ nìkan.
Tuale.
Lẹ́yìn kì í o.
Kẹ́yìn ó kí yín.
Bẹ́ẹ̀ yẹn bá jẹ pírẹsidẹ̀ntì ẹ̀rù Nàìjíríà bàbá Ọlọ́run sọ yín lẹ́sẹ̀ dáadáa. Àbáríkọ́lá nẹ́bí ẹkú náà wà lé jù.
Èwo ni rí?
Bàbá Dáúdù.
Wọ́n ń dáhùn.
Wọ́n ní ká lò fẹ́. Sẹ́bẹ̀ ni tẹ́ ń fẹ́ lẹ́ Tálẹ̀ mà ti ń fẹ́ yìí.
Ẹni afẹ́ la mọ̀. Àmọ́.
Ọlọ́run ní bàbá bí yín dẹ̀ má lò fẹ́.
Subhanallah.
Àsámẹ́ẹ̀tì tó le ni.
Ó lágbára bàbá, ó lágbára o.
Àfa.
Bàbá.
Torí náà torí ẹ̀sìn lẹ fi joyè.
Èyí ń lẹ́ mójútó.
Ẹ wàá mójútó ẹbí kun kẹ́sì yín má bàa bàjẹ́.
Kọ́ má bàa bàjẹ́.
Wọ́n dá ẹ̀yin bàbá wọn.
Ẹ̀yin bàbá wọn.
Wọ́n dá Àfi kẹ́ mánéjì wọn.
ẹ̀yin bàbá wọn. Ẹ mọ́lẹ́jì wọn náà ní. Àwọn bàbá tàná náà mọ́lẹ́jì àwọn kan.
Bàbá nínú pilẹ̀ tí ilé yìí ń jẹ́ pilẹ̀ fún ilé yìí.
Ní ilé yìí.
Nínú àwọn bàbá tán bá fa límì jagun. Tí Ìlọrin fi stable lónìí. Ògbóǹde jẹ kan.
Bàbá yẹn máa ń sọ àwa náà tẹ̀lé.
Ó di méní.
Ó di méní.
Ayakum.
Inú ilé yìí.
Inú ilé yìí.
Ẹ ti jẹ Balógun Fúlàní mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Balógun Fúlàní ti jáde inú ilé yìí rí.
Ọlọ́run má jágbọ́ tán lérí ilẹ̀ fa.
Àmín àmín.
Sódi méjì.
Ó di méjì bàbá.
Inú ilé yìí ìmáàmù àgbà lọrin lánàá. Àfàwà àgbà alimarhum tí àwọn dókítà ń bájú kọ.
Bẹ́ẹ̀ni.
Alimamu Dasuki.
Rahimahullahu ta'ala.
Inú ilé yìí náà ni o.
ألا إن بعض الناس فتنة نفسهم ولا أحد يؤذيهم غير قولهم وداؤهم.
Bẹ́ẹ̀ni. Oyè tẹ́ jẹ́ ń bọ́ àdó náà wà fún àjẹjẹ́.
أكرمكم الله.
Oyè ẹ̀sìn lẹ́jẹ̀.
Ó yẹ ẹsẹ̀ lẹ́jẹ̀ bàbá.
Qala professor qala hakim.
Kí ni pòfẹ́sọ̀ wí lérí ẹ̀ka wa?
Mahama khadamuta libashara. Mahama khadamuta libashara.
Ayyakumullah.
Baba bó tilẹ̀ wù kẹ́ẹ̀sì kẹ́ẹ̀sì bọ̀ yìí sin èèyàn tó.
Èèyàn tó kẹ́ẹ̀fẹ́ rí ṣe kẹ́ẹ̀fọ́rùn ṣe.
Wa mahama duhaita min ajlihim.
Subhanallah. Subhanallah.
Bó tilẹ̀ wù kẹ́ sacrifice tó. Torí ẹbí, torí ará, torí àwọn èèyàn.
Kó jura rẹ̀ lẹ̀ fún wọn tó.
Subhanallah.
Baba.
Wọ́n ń dáhùn.
Fala tantazir minhu irfanan bil jamil.
Ya Rasulallah.
Wọ́n fi orí sanre.
Wọ́n yé fowóré sanre láéláé. Wọ́n lérò rẹ̀ kan sí ọ. Kọ́ sọ́ra rẹ̀ dilẹ̀ lẹ̀ fún wọn irọ́.
Ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Wọ́n ní
Ẹ má retí ẹ kí wọ́n fi dáadáa sí dáadáa fún yín o. Ẹ má retí ẹ bàbá.
Wọ́n ń ṣe yẹn, wọ́n ń ṣe.
Ẹ gbà pé ẹ wá sẹ̀sìn.
Ẹ wá ẹ wá sẹ̀sìn ni.
Sísìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí.
Inna ma'al usri yusra.
Yóò lè yọ̀dẹ̀ náà ni.
Ẹ máa mí sí ẹ ní.
Ẹ dàlú tiẹ̀ ní.
Gbogbo ẹbí náà kọ́ ní òye tì í.
Láíláí.
Àwọn tó gbà tí yẹn wà.
Ah, dáadáa dáadáa dáadáa.
Bámu.
Bàbá kí ló wí àfa jẹ́jẹ́?
Wọ́n dáhùn.
Alá inna ba'da nasi.
Ẹ gbọ́ o, àwọn èèyàn kan bẹ̀ o.
Inna ba'da nasi.
Àní tí pé apá kan àwọn èèyàn sápá àwọn èèyàn kan bẹ̀.
Fitinatu nafsihim.
Ayé ò ṣe wọn o, àwọn náà ń ṣera wọn o.
Àwọn ni wọ́n ń ká
Fitinatu nafsihim.
Àwọn gbogbo ń tọ́sẹ̀lẹ̀ sí olóòdì wà láì wọlé síra rẹ̀.
Ìwọ ni ẹnìkan ò sí ọ.
Fitinatu nafsihim.
Tọ́ra àwọn kan bẹ tán ọ̀tọ́rọ̀ owó tán ọ̀tọ́rọ̀ mọ́tò tán ọ̀tọ́rọ̀ kankan lọ́dọ̀ Ọlọ́run ju bọ́lọ́run sá máa sọ mi lọ, máa sọ mi, sádà bùbù mi, má jẹ́ nǹkan sàwọn ọmọ mi, má jẹ́ nǹkan sèmi náà, má jẹ́ àwọn ọmọ mi ó kó sọ́wọ́, má fàgbà kó se wọn.
Máa sọ mi. Sọ rẹ sọ wa ìbéèrè tí wọ́n nu.
Táwọn torí ẹ̀ sáìsùn o.
Allah.
Àwọn ni wọ́n ń ro kọ́mọ wọn àfa yìí kọ́mọ wọn lọ kọ́mọ dé lọ́mọ tiẹ̀ fi lọ tí ò dé.
Ee.
Eh? Eh?
Àwọn olóní kọ́ wọlé kọ́mọ lè jáde mọ́ ìwọ náà fọ́ lójú tó rí nàmọ́ lónìí.
Ó rí nàmọ́ ẹ̀rán wọlé oní.
Alá inna ba'da nasi.
Ẹ àfa ẹ ń dupò bàbá tí wọn ìyá tí wọn bá wọn dupò lẹ́yìn sádà bùbọ́ mọ́ má jẹ́ kankan sàwọn ọmọ tèmi o.
Sádàbòbò.
Má jẹ́ kankan ṣe wọn. Àwọn tó bí wọn ò sùn lẹ́yìn kí kankan má sàwọn ọmọ tiẹ̀.
Àwọn òun báwo?
Àwọn ọmọ tí wọn ni wọ́n gbógun tì.
Alá inna ba'da nasi.
Ìyá tó ní kò ní jèrè ọmọ rẹ̀ mà ti ń jèrè tiẹ̀.
Ní ti ń jèrè Ọ̀hún yá jèrè ẹ̀.
Wọ́n lọ́ọ́ máa jèrè tiẹ̀.
Inna ba'da nasi.
Àwọn kan bẹ ayé ò ṣe wọ́n.
Fitinatu nafsihim.
Àwọn ni wọ́n ń ṣera wọn.
Wàlá ahadun yu'dhihim ghayra qawlihim.
Eba. Àfa yìí ẹnìkan ò sì lè wò wọ́n sàn.
Bàbá.
Ẹnìkan ò sì lè ba tiwọn jẹ́. Ọ̀rẹ́ ni wọ́n lọ ba tiwọn jẹ́.
Ọ̀rọ̀ ẹnu wọn ni.
Wọ́n sì ní wòsàn àfọ̀rọ̀ náà ní tuntun sọ sí.
Ẹ̀yin ó ti dá bẹ́ẹ̀.
Wada'uhum minhum.
Ìwòsàn tẹ́ ń wá yìí àfa yìí.
Wa fihim dawa'uhum.
Wàdá òhùn kí.
Wada'uhum minhum.
Àgbákò tí ń ṣe wọn, àárẹ̀ tí ń ṣe wọn, àwọn náà lọ́sàfọ́fà rẹ̀.
Àwọn ni.
Wada'uhum minhum.
Ariwo aláṣẹ yọ ọlọ́ọ̀kẹ́ tí wọ́n rò lẹ́mẹ̀kẹ́ ìwọ ọ̀sà kùnjọ kan.
Ìwọ. Ẹ, ẹ, lẹ́mi tiẹ̀.
Sẹ́ńtọ́rù wúyẹ́ lẹ́bi tiẹ̀ nù. Okú múra ọ̀fọ̀ ọmọ tó sì lọ́la.
Kò sí wàhálà, kò sí pé.
Wada'uhum minhum.
Bóòlù àfa wa Sàdámù ó ṣe yọ ọlọ́ọ̀kẹ́.
Yóò ṣe yọ ọlọ́ọ̀kan tọ́wọ́ àtẹnubọlẹ̀.
Dr. Dasuki yọ ọlọ́ọ̀kẹ́ wọn ni ọkùnrin yìí náà ó tó gẹ̀ fìlà. Mọ́sá yọ sáré ọ̀njọ́ lọ ń sàpàdà di
Ẹ wo Sanusi tá ń lé látijọ́ ìta àbá.
Àfa yìí máa retí kó gbọ́ ọmọ rẹ wá jìlọ̀jìlọ̀ lọ́la, wọ́n ń gbọ́ ọmọ rẹ bọ́ jìlọ̀jìlọ̀ lọ́la.
Yóò tún kẹ fìlà yìí. Okú retí.
Wada'uhum minhum.
Bó o ti ru àgbákò sọmọ lọ́mọ yín padà sọ́dọ̀ rẹ ni.
Wa fihim dawa'uhum.
Àárẹ̀ tí ń sí ọ wọlọ sàtọ́fà rẹ̀ wọ́n lọ sí wọ́n rẹ̀ sàn.
Ìwọ ni,
Walaysa dawa'un ghayra islahi fi'lihim.
Kò sóògùn tá ìtọ́jú Àfikọ́ ọlọ́tún tó bàjẹ́ sí.
Ẹnu rẹ̀ ń náà lé lògùn tó lò.
Tó bá rí tó bàjẹ́ tó ṣe ajẹ́pẹ́ tí ò lè da mọ́tò èkó.
Láyéláyé.
Wa man fakka kaffan.
Kí ló wí?
Wa man fakka kaffan.
Faka.
Kaffa fakkan famuhsinu.
Ní.
Wa man fakka fakkan kaffa kaffan fasayyi'un.
Eba. Má bọ̀ tó ìkẹsì.
Akhi fukka kaffan kuffa fakkan wala takun kafifan tafifan inna ajraka ayyi'un.
Tó. Ah. Àwọn oníkẹ́wù ní èmi máa ń sàárù rẹ̀ ni.
Bọ́bá ẹgbẹ́ bá ti máa sàárù rẹ̀ kí ni ẹja máa rú tọrọ yẹ wá.
Wa man fakka kaffan kaffa fakkan famuhsinu.
Bàbá Dáúdù, ẹ̀yin lẹni gbólóhùn kan yìí.
Ẹ̀yin lẹni gbólóhùn kan yìí ká sọ.
Kí ló wí?
Wa man fakka.
Ẹ bí bàbá Dáúdù fàgbà léèrè kí ni wọ́n ń lò.
Kí ni wọ́n lò? Àjídèwé gbogbo gbà.
Tó o bá sọ èmi ni wá bí.
Ẹbí wa àwọn ò sọ.
Ìta ní títà sí ni bàbá rẹ̀.
Ẹ tú ẹ tú èmi náà yọnu sí bẹ́ẹ̀.
Professor Saban Sadam bàbá rẹ̀ níta sí ni ẹ̀ ń ta ní sí.
Àní ẹ tú.
N tí ń lò tó pọ̀ sí wọn náà la.
Kí ni nǹkan yẹn?
Gbogbo ayé náà mọ̀ lónìí.
Ẹ sọ.
Bàbá Dáúdù fàgbà.
Wọ́n ń da yín lóhùn.
Wọ́n tẹ́wọ́ báyìí. Wọ́n á di ọwọ́ kunkunkun.
Allah.
Àgbà tó bá lè diwọ́ tí ó bá tẹ́wọ́ yóò máa dààmú ní tí èkú.
Yé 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 yé.
Wa man fakka kaffan.
Àfa yìí.
Bàbá.
Ẹni ọba di ọwọ́.
Ẹ̀ẹ́n tó diwọ́ kókó.
Kaffan.
Má bọ̀.
Kaffa fakan famuhsinu.
Èyí tí ẹ̀kọ́ tẹ́lẹ̀ ọwọ́ tẹ́ afa Wọ́n máa ń kílò wọ́n máa ń káfà káfà.
Ọwọ́ tẹ́.
Wa man fakka kaffan.
Ẹni ọba tẹ ọwọ́ rẹ̀ báyìí.
Kaffa fakkan famuhsinun.
Ọwọ́ lọ́tẹ àmọ́ dinu.
Ó dinu.
Bàbá Dáwùdù fa gbà tẹ́wọ́ àmọ́ wọn dinu.
Allah.
Wa man fakka.
Ẹja wí kó yé o, wọ́n tẹ́wọ́ àmọ́ wọ́n dinu.
Àmọ́ wọ́n dinu.
Lọ́nà wo bàbá ẹ dákun ẹja gbọ́.
Wọ́n lọ ọrẹ ni wọ́n máa ta.
Ok.
Kò sọmọ ọlọ́mọ kẹta sẹ́pẹ̀ fún rí.
Láyé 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 láyé.
Wọ́n tẹ́wọ́, wọ́n tẹnu.
Wọ́n tẹnu.
Wọ́n tẹra. Wọ́n wá wọ́n di ẹnu.
Wọ́n wá Wọ́n dì í.
Gbogbo ntọ́ ọba ṣe Ọlọ́run sàmọ̀nà rẹ ni.
Yọ sàmọ̀nà rẹ.
La ilaha illallah.
Òwú àmúsínú ní fi ń jẹ́ nire.
Ni wọ́n fi ń jẹ́ ní ire.
Famuhsinu.
Ẹni rẹ nu.
Wa man fakka.
Àmẹ́ni ọba diwọ́.
Fakkan.
Tọ́ba diwọ́.
Kaffa kaffan fasayyi'un.
Ọwọ́ tú ẹnu lẹ̀ ọ̀làhùn kò tó lọ́rọ̀ rẹ.
Kò tó lọ́rọ̀ rẹ lẹ́nu.
Eléyìí búnu.
Wọn á ní ẹ má dọ́dọ̀ mágàjí nǹkan kí nǹkan ni ó wí.
Akhi fukka kaffan.
Ọmọ ìyá mi.
Akhi fukka.
Má bọ̀.
Kaffan.
Má bọ̀.
Kuffa fakkan wala takun.
Lọ́ọ́ tẹ́wọ́ kó o dinu. Má jẹ́ ni tó ṣe pé.
Wala takun.
Má jẹ́ kíni.
Kafifan.
Má jahun.
Tọfifan.
Má jahun.
Inna.
Tọ̀fífan.
Tọfifan.
Má jẹ́ ọmọ yẹ̀yẹ́.
Tọfifan.
Má jẹ́ lérí ibú.
Tọfifan.
Ìtàríwọ̀ lánàá lónìí ọwọ́ lọ́tẹ́ ó dinu ni.
Láì làdìmánu.
Ọtẹ́wọ́ ọwọ́ dinu.
Ó dinu láì làdìmánu.
Kafifan tọfifan. Inna ajraka ayyi'un.
Má jahun. Má jẹ́ ọmọ yẹ̀yẹ́.
Má jọ ọmọ yẹ̀yẹ́.
Torí pé ẹ̀san tó gbà tí ń bẹ ńlẹ̀ dìgbì.
Ọ wà ńlẹ̀ ní ó ti wà ńlẹ̀ kò lè gbé.
Àfàyè rẹ dúpẹ́ fún ọ. Àfàyè àwọn ọmọ rẹ dúpẹ́ fún ọ.
Bó ti rí nù.
Baba àdìkú ni wàá bá yín sọ̀rọ̀ àyà kan.
Ẹja ké ká máa lọ.
Fastaqim kama umirita.
A'udhu billahi minash shaitanir rajim.
Suratu Hudu àyà.
Bismillahir rahmanir rahim.
Suratu Hudu àyà 112.
Fastaqim kama umirta.
Wa man taba ma'aka.
Wa man taba ma'aka.
Tábà ní bẹ́ẹ̀ kẹsì tábà.
Wa man taba ma'aka.
Bẹ́ẹ̀ni.
Wala tatgaw.
Ha.
Innahu bima ta'maluna basir.
Baba fastaqim kama umirita. Bọ́lá ń ti pa yín lẹ́sẹ̀ pé ẹ̀dú ẹ̀sìn lẹ wá sí.
Bàbá bẹ́ẹ̀ ni ẹ̀dúró ẹ̀dúró bẹ́ẹ̀ o.
Ẹ̀dúró ẹ̀sìn lẹ wá sí.
Ẹ má jẹun obì nǹkan mi tàn yín o.
Gbogbo àwọn balógun balógun olóyè Dáúdù Dáúdù lẹ́yìn ànẹ́bí ẹ̀sìn ni.
Ẹ̀sìn ni kò sí tí wọ́n lè fi tan Fúlàní.
Ajé àkíní, ajé ògbóndé, ajé àsákàsákà gbogbo tọrọ máa fà límì yẹ́nyẹ́ ẹ̀sìn ni.
Ẹ̀sìn ni Fúlàní sì máa dúró tẹ̀sìn dáadáa.
Fastaqim kama umirta.
Níyà yín lánàá ní ń jẹ́ gúrẹ́ lónìí ó ti di sí rẹ̀.
Ó ti di sí rẹ̀ Fúlàní náà ti ń sòde wọ́n ti ń ta tẹ́ǹtì. Níbi igi ìdí ọ̀dán wọ́n ti sòde ń jọ̀hún ẹni ọba jòkó lérí àga mágàjí ni.
Fastaqim kama umirta.
Ẹ bàbá Dáúdù ẹ tèmi ni ẹ gbọ́ nìyí.
Ìwọ bẹ̀ mọ́ mo ti bú màmí náà.
Sẹ́ẹ̀ mọ̀ kékànìké ni?
Mo ti bú màmí báwọn. Màmí nù ń jòkó.
Dáúdù fàgbà ọ bí Ọlọ́run ti mú ọ.
Ó ti mú mi mo ti dákẹ́.
Ó ti bú alẹ́ bàbá ìyá rẹ náà.
Ìsọ̀rọ̀ mọ́.
Fastaqim kama umirta.
Bàbá bọ́lá ti pa yín lẹ́sẹ̀ pé ẹ̀dúró bẹ́ẹ̀ ni ẹ̀dúró ẹ̀dúró da pẹ̀lú ẹbí yìí o. Àwọn bàbá tàná ṣe àwùjọ tí ń ṣe bọ̀ wá.
Wọ́n ṣe. Allah.
Ọkàn yín nù o.
Allahu Akbar. Bàbá ọkàn yín náà nu o.
Fastaqim kama umirta.
Bàbá kìlọ̀ fún yàn kọ́ bá yọmọdún àwọn má bàtà àgbàlagbà jẹ́ bá rárá tí wọ́n lè bàjẹ́ Má bàtà ara yín jẹ́
Má rárá tí wọ́n tí ọ̀ọ́yà bá tiẹ̀ jẹ́ ni. Má bàtà rẹ̀ jẹ́ ni.
Tí wọ́n táwọn ti ṣe ó ti lọ.
Ó ti lọ bàbá.
Bọ́ ọba ṣe é dà tí wọ́n lè bàjẹ́ bó o ṣe é dà tí wọ́n lè
Tí wọn ò lè bàjẹ́ ó ti dá already. Ìwọ ló kù kọ́ má bàtà rẹ̀ jẹ́.
Má bàtà rẹ̀ jẹ́ ni.
Gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá bá mugun sarki ṣé mugun bá padà.
Àfa yìí bọ́lọ̀ ti pa yín lẹ́sẹ̀ pé ẹ̀dó pẹ̀lú Ẹ̀dúró bẹ́ẹ̀.
Bàbá Ẹ̀dúró bẹ́ẹ̀.
Bọ́ ti pa yín lẹ́sẹ̀
Fastaqim kama umirta.
báwọn àwọn àgbàlagbà wa àìpẹ́ bàbá yín wọ̀nyí.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀ bú nù.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀ bú nù.
Ọ̀fẹ́ bú yàn nù.
Àwọn àgbàlagbà yín jọ kìíní àná bí wọ́n ti dúró da pẹ̀lú ilé àfa àlímì tí wọ́n di tẹ́ bẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́yìn
Bá a ti wí nù bá a ti wí nù. Bẹ́ẹ̀ ni kẹ́yìn náà.
Fastaqim kama umirta.
Bàbá àwọn bàbá àwọn àgbàlagbà tẹ́ ẹ gbapò fún.
Wọ́n dáhùn. Ee tẹ́ ẹ gbapò fún.
Wọn ò ti jábùkọ̀ kàn lórí látara dẹ.
Ee ẹ̀yin náà ẹ má gbà o.
Ẹ̀yin ẹ dúró bẹ́ẹ̀ kábùkù wọn kàn
Ẹ dúró bẹ́ẹ̀ o ẹ dúró bẹ́ẹ̀.
Fastaqim kama umirta.
Àwọn tó gbà lánàá kí wọ́n rí ta.
Kí wọ́n rí ta.
Kí wọ́n rí jẹ.
Ẹ ilẹ̀ ti tán.
Ọlọ́lọ́ ni wọ́n jẹ. Bàbá yìí náà dó tọrọ lọ́wọ́.
Ẹ jẹ́.
Fastaqim kama umirta.
Kì í sẹ́yìn nìkan o.
Wa man معك.
Ọmọ ń tá bà àwọn tó bá sọ̀rọ̀ ẹ̀ ń dà ní ẹ lò fún. Gbogbo àwọn tó bá ti ní tìyín ni mo ṣe, tìyín ni mo ṣe, tìyín ni mo ṣe.
Tí wọ́n yà kó wọn gbò pẹ̀lú yín.
Bàbá ẹ kìlọ̀ fáwọn náà kan dúró bẹ́ẹ̀ ti dúró káwọn mọ̀ fọkọ yín gbalẹ̀ táwọn àná ti tà.
Bàbá Mọ́gàjí ní ká ẹ má débi ilẹ̀ ń mọ́. Ẹ sì ránṣẹ́.
Táwọn kan ti tà.
Ẹ wọ́n lá máa tó ta nísìnyí.
Rárá.
Tẹ́yìn ò sì rán wọn ṣẹ́.
ومن تاب معك.
Ẹni káwọn náà dúró bẹ́ẹ̀ yìí bá ti dúró pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni bàbá ká má fọkọ yín lọ gbóbi olómi o. Yes.
Bẹ́ẹ̀ni.
Ntọ́jẹ́ mọ́dádùn wa lónìí májísírèètì ni.
Ní kíni?
Àwọn nu wọ́n máa yọ gọ́bù dájọ́ fara lé ni. Wọ́n bá dájọ́ fún mọ̀lẹ́bí wọ́n yọ gọ́.
Ìdájọ́ mi.
Láyínká sọ̀rí.
Ọ̀ ń lọ́nu.
ومن تاب معك ولا تطغوا إنه بما تعملون بصير.
Bàbá wa àjíà Ògbóǹde tòní. Ńgbà wọn lé mi ní sèwá sí. Bàbá ní bàbá Ògbóǹde tàná látọjú oorun.
Wọ́n wá rán yín sílé.
Wọ́n ara yín sí. Wọ́n ní jẹ́ àwọn ọ̀rọ̀ sọ́wọ́n mi.
Kí ni wọ́n ní ẹ wí? Bàbá náà ń gbọ́.
Wọ́n wá pè yín bí mi ó ti pè yín. Wọ́n ní yá bunayya. Àjíà tòní. La tadhak min ghairi sábàbí.
Má máa rẹ́rìn láì ní rísìn o.
Ẹ̀yin àbáwá àdúgbò tẹ̀ wà kò ní rẹ́rìn tí ọmọ tí
No, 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 kò ní rẹ́rìn tí ò ní túmọ̀. Àwọn ẹ̀rín kan tí ń bẹ tí ò àwọn ẹ̀rín tẹ̀tẹ̀wúrẹ̀. Ẹ má rìn.
Wala tamshi bi ghairi adabin min ghairi adabin.
Ayakum Allah.
Bàbá ẹ má máa rìn ká tí ó bá ti nítumọ̀. Jáde tí ó bá nítumọ̀ ẹ má jà.
Ẹ má jà.
Ọlọ́run jáde ìpẹ́. Tí a máa nulẹ̀ àjíà. Ọlọ́run dúpẹ́ fún yín sà.
Masha Allah.
Lánàbí ẹ ṣe sà. Ọlọ́run fún àlùbáríkà sí tẹ̀sùn báyìí. Ọlọ́run fún àlùbáríkà sí. Ọlọ́run fún àlùbáríkà sí. Bàbá ètí ìdákẹ́ ayé àtọ́ nkẹ́lẹ́ o.
Àti ìkó bẹ́ẹ̀ àìkó mi àìkédélẹ̀. Ọ̀rọ̀ táwọn àgbàlagbà fi ránṣẹ́ là ń wí lọ́wọ́.
Masha Allah.
Ẹ jẹ́ kí bàbá gbọ́rọ̀ mi dáadáa.
Ẹ dákun ẹ jẹ́ bàbá gbọ́.
Bàbá wala tas'al amma la yunik.
Allah.
Ǹjẹ́ ọba kan yẹn má wádìí
Ẹ má wádìí ń pa ẹ̀. Ntí ọba kàn yín ẹ má wádìí ẹ̀.
Akramakumul karim.
Ya bunayya.
Eré ọmọ mi.
Bàbá àjẹ́ àtòní. Innahu man yarhamu yurham. Innahu man yarham yurham.
Yurham.
Ayakumullah.
Bàbá tàrà ní sọ fún yín pé ẹ má gbàgbé o.
Ẹ má gbàgbé o.
Ẹni bá ṣàánú náà ní ọ̀rọ̀ àánú.
Òun náà ní ọ̀rọ̀ àánú gbà.
Ẹ ṣàánú ilé.
Ẹ ṣàánú ilé, ẹ ṣàánú àdúgbò.
Ẹ ṣàánú àdúgbò. Ẹ ṣàánú Ìlọrin.
Ẹ ṣàánú Ìlọrin.
Ayakum.
Wa man yaqulil khayra yagnam. Wa man yaqulil khayra yagnam.
Yagnam.
Ẹntì rere bá ń jáde lẹ́nu ẹ̀ ọ̀rọ̀ rí tí ń bá ń tẹnu ẹ̀ jáde yagnam afa yìí yóò jèrè ẹ̀.
Yóò jèrè ẹ̀ tí ń sọ̀rọ̀ rẹ̀.
Yóò jèrè ẹ̀.
Allah.
Tayyib.
Wa man yaqulil batila ya'tham. Ẹni tí ń bá máa àgbàlagbà tí ń bá ń sọ jákujàku lẹ́nu Yóò darẹ̀ lẹ́bi ya'tham yóò darẹ̀ lẹ́bi.
Tí ń bá ń sọ rádaràda lẹ́nu. Yóò blame ara ẹ̀.
Bàbá wa man la yamliku lisanahu yandam.
Wọ́n ń dáhùn.
Akramakumul karim.
Ṣé mo sọ fún ọ lẹ́ẹ̀kan?
Pé kí ni?
Mo ní sí ó ti di sí ó ti di ó ti kúrò ní gúrẹ̀ ó ti di sí rẹ̀.
Gúrẹ̀ wọ́n ti kú o, wọ́n wá wá sí rẹ̀.
Ìyá yín gẹ́gẹ́ fún rẹ̀ gúrẹ̀ ní tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó ti wá di sí rẹ̀.
Ó wá di sí rẹ̀.
Ọ̀nà tí ń lo fóònù 100.
Gàá ní tẹ́lẹ̀.
Ok.
Ó ti wá dìgboro.
Ó ti dìgboro alhamdulillah.
Sọ̀ǹgọ́.
Mo ń tẹ̀lé.
Gúrẹ̀ ní tẹ́lẹ̀.
But nísìnyí tí wọ́n ti yán mi nǹkan mẹ́ta.
Tá à ń pè ní gàá. Ó ti wá di sí rẹ̀. Oúnjẹ mẹ́ta náà nìyẹn wa máa nìyẹn fílàní máa jẹ Kí ni wọ́n jẹ?
Ìran Fílàní máa jẹ oúnjẹ mẹ́ta ni. Ìyànárì.
Ení.
Mẹtìnárì.
Àti Màdàlá.
Fùmárì. Wẹ̀.
Gẹ̀rẹ́ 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 gẹ̀rẹ́.
Nbẹ bá sì bá duwa de ma fi ni Allah wa dusa. Allah wa tubarike. Allah ihoro. Fata gɔhɔ gɔhɔ kulu aláwo tẹ́tì tẹ́tì.
Bíbélà ní bá ń kíra wọn ni ẹ wá wòran. Wọ́n lè lo wákàtí 2 lérí ìkúnlẹ̀ ẹ̀sìn ní mọ̀túmọ̀ tí wọ́n tọ̀họ̀ tọ̀họ̀ dẹ̀ tọ̀họ̀ dẹ̀ tọ̀họ̀ kò jẹ́ mi.
Fastaqim kama umirta wa man taba ولا تطغوا إنه بما تعملون بصير.
Sẹ́ni bí tẹ́ so mọ́. Àbá sẹ́ni bí tẹ́ so mọ́. Ah, bàbá àyà rẹ̀ nufa. Bàbá àyà rẹ̀ ní.
Kí ni wọ́n wí? Ta ló sọ̀rọ̀ nísìn? Fúlàní ni àbí èèyàn?
فاستقم كما أمرت ومن تاب معك ولا تطغوا إنه بما تعملون بصير.
Bàbá Dáúdù Fàgbà.
Bàbá ń da yín lóhùn.
Sórí ntọ́mọ ọmọ rẹ̀ ń dá.
Rárá, wọn ò wòyà yín.
Wọ́n so mọ́ kẹ̀sì ní àyè.
Àwọn ọ̀gbọ́n nǹkan tí ń sọ. Bàbá ọ̀gbọ́n wọn ló yẹ fún.
Wọn ò ní so. Wọn ò lókùn tí wọ́n sọ.
Alákùnrin.
Bàbá bẹ́ẹ̀lì rẹ̀. Dà wọ́n àti ìyàwó ọ̀ya ní. Sọ̀ǹgbọ́n àfa tó ga.
Wọ́n mú mára ní.
Wọ́n máa ń láyẹ̀ mọ̀lẹ́kù lẹ́sàánà ò yàndàm.
Allahu akbar.
Gbogbo ẹni tí ó bá ti kápẹ́ ẹnu ẹ̀ yọ sàbámà gbẹ̀yìn. Ọmọ ìpìlẹ̀ tí ọmọ pẹ́ nìkan là sọ̀rọ̀ sí.
Subhanallah. A ní kò sẹ́ni tí ń lè sọ̀rọ̀ sí. Máa sọ. Tí ó pa ọ́ ló ń wí o.
Èèwọ̀ Ọlọ́run dáadáa náà tí ì lè sọ̀rọ̀ burúkú sí.
Ah, máa sọ. Ọ sọ tiẹ̀ mí ẹ̀.
Ọlọ́run dáfà náà tí ì lè bá tiẹ̀ jẹ́.
Ah, ah, ah. Ọ fẹ́ sọ̀rọ̀ kúnnù.
Kai.
Bàbá níparí ọ̀rọ̀ bàbá Dáúdù tànà tó fẹ́ràn mi sí.
Wọ́n ń da yín lóhùn. Táwa fi rán lẹ́nu.
Wọ́n ní wọ́n máa ń ta aná náà là máa ta máa nà.
Allahu akbar.
Ẹ̀yin oníkẹ́ wọn bínú o. Dókítà, èmi bá yín sàárù kéwù ni.
Ọ̀wà ní ọ̀wù. Wọn ò bínú.
Bàbá wa mùkádàmùdà.
Wọ́n ń da yín lóhùn.
Èmi bá yín sàárù kéwù ni.
Àní ẹja máa rù ú tọrọ da.
Ẹ̀yin lẹ ní.
Àárù kéwú da.
Wọ́n máa ń ta aná náà là máa ta máa nà.
Mada Allah.
Bàbá ẹni bá lè ṣe sùúrù. Náà là máa ta máa nà yọ padà rí ntí ń fẹ́.
Wàláyì. Gbogbo tí ń fẹ́ ní ọ̀wọ́lé wa bá ń rọrùn.
Gbogbo ntí ń fẹ́ yọ padà wọlé wa bá.
Nírọ̀rùn.
Kí ló wí àfa jẹjẹ?
فاستقم كما أمرت.
Gbogbo ilé àjẹ ògbóǹde bọ́lọ̀ ti pa yín lẹ́sẹ̀ pé ẹ̀dó bẹ́ẹ̀ ni
Ẹ̀dúró bẹ́ẹ̀ o.
ومن تاب معك.
Bàbá yẹn lọ́ta o.
Ọ̀tá bá wo.
Ntí bá ní du yẹ ọ ntí ọba alálùbáríkà yẹn rẹ ní du.
Òun náà bẹ́ẹ̀ ni. Èèyàn kan débẹ̀ bọ̀rọ̀ gidi.
Àwọn tó bá yẹn du sọ́màlì ni wọ́n ni.
Ah, ah.
Ẹjọ́ lẹ́tọ̀ọ́ sí i.
Bẹ́ẹ̀ ni.
Yes, of course.
Wọ́n jọ sẹ́yìn lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Àwọn náà tọ́ sí i.
Kò kún mi, ọ̀tà kò mí ni, ẹ fà á mára o.
Ẹ fà á mára, wọ́n lè má fẹ́ wá.
ومن تاب معك.
Àti ẹ sì kìlọ̀ fún gbogbo ntọ́ bá sọ̀rọ̀ nígbà táwọn bẹ pẹ̀lú yín.
Wọ́n má bẹ́ẹ̀ nìkan jà o.
Ẹ ràn wọn lọ́ta sí i.
Ẹ̀hún ọ̀tá bá wọ ẹ̀ bọ́.
ولا تطغوا.
Ẹ má kọjá lẹ o.
ولا تطغوا.
Ẹ má béèrè kìlọ̀ lọ́wọ́ sí o.
ولا تطغوا.
Ẹ má fi kọ́ ọba ìdára ta, ẹ má béèrè kìlọ̀ lọ́wọ́ sí o.
ولا تطغوا.
Ẹ má gara sọ́lọ́wọ́ o.
إنه بما تعملون بصير.
Tọ́lọ́ lọ́hùn gbogbo ntẹ̀ ń ṣe pápátá kò sí tọ́lọ́hùn ní kùn bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ lórí ọba alámọ̀tán.
Má yà kásí wa.
ولا تركنوا إلى الذين ظلموا.
Bàbá àwọn tó súnmọ́ yín pọ̀.
Ah, ṣé ẹ ti joyè náà?
Gbogbo ẹni tí máa ń pẹ́ furasí lágbájá fura ẹ má dára dé o.
Ẹ má dára dé.
ولا تركنوا إلى الذين ظلموا.
Ẹni bá ti ń gbọ́rọ̀ yẹn wá láyìí dá pé ẹ má ba ṣe ẹ má súnmọ́ ẹ má bọ̀ nǹkan sí.
Ẹ má bọ́ nǹkan ṣe.
فتمسكم النار.
Tọ́lá lábò sínú bẹ́ẹ̀ báyìí ti bá lábòsí ti kò síbẹ̀ tí lè bẹ́yẹn ti lè wò ó kírun tó yọ sọ́yìn dọ́mọ náà ni.
فتمسكم النار.
Bẹ́ẹ̀ bá ti gbàmàrà lábòsí yẹn dọ́mọ iná ó sì gbaluwa rẹ̀ mú.
وما لكم من دون الله من أولياء.
Alágbàálẹ̀ kan tó gbà yín lẹ̀ náà bàbá bàbá àgbà padà wọn jọ jagun pẹ̀lú àfa àlìmí ni wọn lè gbà yín lẹ̀ láti kí á mọ̀.
Láíláí.
ثم لا تنصرون.
Ọlọ́run láwọn ọlọ́run náà sì ní àníyàn wọn lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ kò ní lójú kò ní lẹ́yìn.
Kò ní lójú kò ní lẹ́yìn bàbá ẹni.
Káyà kan sí kẹ́kan sí.
Kẹ́kan sí.
وأقم الصلاة.
Bàbá ẹ máa kírun ẹ ń kírun náà tẹ́lẹ̀.
Ẹ ń kí tẹ́lẹ̀ ẹ̀dún ní
Ẹ máa gbọ́ má bọ̀ má bọ̀.
طرف النهار.
Gbogbo wákàtí márùn-ún ẹ fi kírun.
وزلفا من الليل.
Èyí tá ẹ fi ní sùnù. Sọlá fámìnà lẹ́yìn ẹ má sùn wóró sùn bàbá ẹ má sùn tán o.
Ẹ má sùn tán o.
Àgbàlagbà yìí wọ́n ní má sùn dáadáa díẹ̀ ní ẹ má sùn.
Ẹ díẹ̀ díẹ̀ ni ẹ má sùn lóru o.
Ọ̀sán ni ẹ má sùn dáadáa.
وزلفا من الليل.
Kò sí kinní kan tí ń bọ̀ lókè tí ó dẹrù bàyìí mọ́.
Kò sí mọ́.
Àmọ́ tí ò ní jẹ́ ẹ̀sùn ni kí bó o làwọn ọmọ ó ti dèèyàn lásìkò tí ọmọ ẹbí ẹni ó kéwú ẹni ó kàwé ẹni ó jẹ́ níṣẹ́jọba ẹgbẹ́ ẹni tó wà lókè bóyá ẹni tó wà nílẹ̀ bóò ni ó ti ń tẹ́ ẹ̀fín lójú oorun nù o.
Allah. Ọmọ ará, ọmọ ọbàkan, ẹni ọ̀rẹ́ ti lé, Bóò ni wọ́n ti dèèyàn. Tẹ ẹ gbọ́dọ̀
إن الحسنات يذهبن السيئات.
Torí dáadáa tẹ́ ń bá ń ṣe òní ọmọ bu àìdá yìí mọ́lẹ́kì lọ́dọ̀ Ọlọ́run, kò ní jẹ́ ká àìdá yẹn hàn mọ́. Ẹ má pọ̀ ọmọ tí yín nìkan ló dé yẹn o.
Gbogbo ọmọ ilé ni ẹ tọrọ fún.
Ǹjẹ́ fi tẹ́ fi ní lójú oorun?
Ẹ má da yàn lọ́tọ̀ Bẹ́ẹ̀ ni.
Torí wọ́n fi sọ̀gbà yín ló kọ ni.
Ah, wọn lásìkò bàbá dáa.
Nígbà tàlá kìíní ládé kìíní báyìí, nígbà kìíní kan.
Ládìkíní báyìí Ládìkíní báyìí, wọ́n mọ owó tí wọ́n dì lásìkò tí náà o, ẹ má sùn o.
Ẹ má sùn.
Kò sóorun o.
ذلك ذكرى للذاكرين.
Àwọn tó dérú àyè yìí lánàá tó ń lò pẹ̀lú ọpọlọ táwọn náà máa rántí nù.
Allah.
Mo gbà nítorí ẹ̀sìn, àmọ́ bò ní ti lò ó tẹ́ bí ó fi jàlùbáríkà tí mo gbà yìí.
Tẹ́bí òfin tara mi ṣe ríire.
Ẹ ti dépò àwọn àgbàlagbà.
Ẹ ti débẹ̀ o.
Gómìnà wà yín ni.
Wọ́n wà yín ni.
Sẹ́nitọ̀ wà yín ni.
Wọ́n wá yín ni bàbá.
Bẹ́ẹ̀ bá wà wá pé ẹ bá ní ẹ dáwùdù lọ́dọ̀ sẹ́nitọ̀, dáwùdù lọ́dọ̀ gómìnà.
Ah, àbùkù ní.
Kọ́mọ jẹ́ pé owó lẹ̀ lọ́tọ̀rọ̀ o.
Àbùkù dénú.
Sàlám ẹ lè lọ.
Ah, ah.
Mo wá bàbá ni, àmọ́ ìwé àwọn ìwé tí mo kó wáyà, àwọn ìwé àwọn ọmọ ilé wa, àwọn àdúgbò wa ni bó wọn ti dèèyàn.
Bóun ó ti dèèyàn.
Kọ́ wa pé nítorí pé àwọn ọmọ náà lè ń rí iṣẹ́ ni bàbá nítorí ẹ̀ tójú bọ̀ bẹ̀ sí.
Èyí ọ̀dà. Èyí ń da ọ̀dà lẹ́skíùsì, àmọ́ bàbá ò lè má lè tọrọ owó.
Èyí ń kò sí tó burú bẹ́ẹ̀.
Ah. Ẹ ń bọ.
Wọ́n dà bá fi ẹ̀ bá tó wá. Ibi ọ̀pá mi láyè mi, àwọn ọmọ tí mo bá ní ọba gbogbo tó bá mú mi láyè bá fi yanjú àwọn.
Owó bá Àwọn ọmọ tí mo bá wà ní Bá ń fi yanjú ẹ̀. Bàbá wọ́n ti gbọ́ yín, ẹni ọ̀rọ̀ bá ń dùn àyín fọ̀rọ̀ ọlọ́ọ̀jàre àti ní kò ní gùn.
Ní sọ̀kalẹ̀.
Tá a máa fi lọlé.
Qala hakimu.
Kí ni pòfẹ́sọ̀ tún wí?
Man adama tasbiha.
Naam.
Na'am.
Baba ẹn tó bá dún kó ma ṣe subhanallah, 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 infarajat asariruhu, infarajat asariruhu.
Akramakumullah.
Problem ló sì mọ sọf.
Kadhalik.
Bẹ́ẹ̀ bá ní ma ṣe subhanallah dáadáa, gbogbo ìṣòro yòówù kẹ́ balẹ̀rí àgàtẹ̀ gùn yóò sì di àfa Ọlọ́run ó sì kú dá, yóò sì sọ dídùn fún yín.
Allah.
Wa man adama alhamda, ẹni bá dún ní kó máa dúpẹ́, kó sá máa dúpẹ́.
Wọ́n sá máa dúpẹ́ dúpẹ́ dúpẹ́.
Kó sá máa dúpẹ́. Sọ́ngbọ́.
Bàbá.
Tataba'ati alayhi al-khairatu, orí ó sì máa tẹ̀lé orí fún.
Orí ọmọ wa. léra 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 léra.
Orí ọmọ tẹ̀lé orí. Ẹ wà lájà ariwo, bàbá pàdé pẹ̀lú rẹ̀, kọ́sítọ́mà tiwa ni.
Bẹ́ẹ̀ ni, kọ́sọ́mà dáadáa ni.
Ó ti mà sí rẹ̀.
Àti màbá àti gbà á.
Torí ẹ̀mí sọ fún Buhari lẹ̀kùn ẹ̀ sáṣẹ wọn ni wọn.
Ẹ sáṣẹ mọ́ wọ́rí. Àwọn eléyìí àyè fún wọn tí wọ́n fi kó fún wa.
Wọ́n mọ ìyá aláàfáà púpọ̀.
Ah, ah, àwọn ariwo yìí. Ah, wọn já wọn fún òórùn pa o.
Wọ́n ti lè pariwo tó yẹ pariwo tó bá fún wa.
Rárá, ẹ sá kò sápò ní gbogbo àpò ní máa ga.
Wọ́n yẹ pariwo ẹ̀.
Wọ́n bá fún yín, àwa náà tún gba tiwa náà.
Àfáà tó ga.
Èmi ń tẹ̀lé yín.
Masha Allah.
Wa man adama al-amdu.
Naam.
Wa man adama al-hamda ṣeun.
Man hadama alhamda.
Ẹ dákẹ́ mọ́ bínú o.
Akramakum al-karim.
Àfikẹ́ kájú àwọn alákàrà mi kú sùn.
Àní ẹ máa kéwú.
Ẹni máa dún ní ma kọ́ máa dúpẹ́.
Gbogbo ìgbà.
Tataba'ati alayhi al-khairatu. Orí ó sì máa tẹ̀lé orí fún.
Léra léra nípele nípele yọmọ wá.
Wa man adama al-istighfar. Baba, wa man adama al-istighfara. Ẹni bá dún ní ma kọ́ máa sọ astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Futihat lahul magaliku. Gbogbo lẹ̀kùn tẹ́yìn rò kó ti tì lọ́dọ̀ Ọlọ́run,
Yóò sì máa sí.
Allah akbar.
Lẹ̀kùn jẹ́yìn àwọn ọmọ ilé yóò sí. Ìjẹ́yìn àwọn ọmọ tiẹ̀ náà Ìjẹ́yìn ọmọ àdúgbò yóò sí.
yóò sí. Ha! Àfà.
Bàbá.
Gbogbo lẹ̀kùn gbàdúrà yányán tínú lẹ́yìn ń lò láti gbà títí ń lò bọ̀ wá, Ọlọ́run tó wá sí, yóò tó wá pọ̀ sí.
Allah.
Ẹ má fọlọ́run lé o.
Ẹ má fọlọ́run lẹ́ bàbá.
Bàbá, kí lè jọ yìí fún?
Tọ́ asọ̀kalẹ̀.
Ẹ jọ yìí nítorí ẹ̀sìn.
Allahu akbar.
Èyí tí ń wà wí tí àwọn jàmáà ọmọ táàfù wá ṣàdúà. Ìgbà tí ń bọ̀ wá mọ́ra kọ wákà kékeré kan. Kí ló wí?
Àwọn alakọ wákà ilé yìí òkú ọ̀run kí ìran wa.
Rárá.
Èyí tó kú ọ̀run fi rán wa la jẹ́ fún yín o. Ẹja wa jẹ́ tiwa gangan.
Dàkún má bàa jìyà jẹra bí Ọlọ́run.
Àmín àmín.
Mágàjì Ògbóǹde tòní jẹ́mi wọn ogun.
Jẹ́mi wọn ogun kógùn.
Ọlọ́run kẹ́ àwọn tànà látòkè délẹ̀.
Látòkè délẹ̀.
Àjíyá Ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí.
Ṣé kò pọ̀ létí? Ó pọ̀ létí, ó pọ̀ yẹ̀yẹ̀.
Ó pọ̀ yẹ̀yẹ̀.
Kàkàkí.
Bàbá o.
Àjíyá Ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí.
Ó pọ̀ yẹ̀yẹ̀.
Ó pọ̀.
Ọmọ ajíyá sáà nìmi kan náà wọ̀ rẹ̀ sókè.
Ébà.
Ọmọ ajíyá sáà nìmi kan náà wọ̀ rẹ̀ sókè. Dákun má bà àjíyá jẹ́ rabi ọlọ́ọ̀yà.
Àmì dákun máa bá jíyà jẹ́ rabi ọlọ́run. Dákun máa bá Màgàjí ajíyá tóní jẹ́mi rẹ̀ ogun.
Mágàjí Ògbóǹde
tóní jẹ́mi wọn ogun.
Ọlọ́run kẹ́ àwọn tànà látòkè dé. Wí bẹ́ẹ̀.
Ọlọ́run
Ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí.
Àjíyá Ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí.
Ọmọ àjíyá sálẹ̀mí kọ̀nà wọ̀rẹ̀ sókè. Dákun má bà àjíyá jẹ́.
Rabi'a àmì dákun má bá àjíyá jẹ́ Rabi Ọlọ́run.
Ha.
Dákun má bá àjíyá jẹ́ Rabi Ọlọ́run. Màgàjì Ògbóǹde tòní jẹ́mi wọn ogun.
Ọlọ́run kẹ́ àwọn tànà látòkè Àjíyá Ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí.
Délẹ̀.
Ọmọ àjíyá sálẹ̀mí.
Sálẹ̀mí kò náà wọ̀rẹ̀ sókè. Dákun má bá àjíyá jẹ́ àbí Ọlọ́run.
Para pa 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 para pa pa para pa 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 para pa pa para pa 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 wọ́n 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 wọ́n.
Wọ́n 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 Tìrì wọ́n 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 tí wọ́n Dákun má bá àjíyá jẹ́ Rabi Ọlọ́run.
Ẹ ṣeun.
Dákun má bá àjíyá jẹ́ Rabi Ọlọ́run.
Ha.
Màgàjì Ògbóǹde tóní jẹ́mi wọn ogun.
Wọn náà ní kí.
Ọlọ́run kẹ́ àwọn tànà látòkè délẹ̀.
Ìyá Ògbóǹde tiwa
Ṣé kò pọ̀ létí? Ọmọ àjíyá sálẹ̀mí kò náà wọ̀rẹ̀ sókè. Dákun má bá àjíyá jẹ́ àbí Ọlọ́run.
Ilé bàbá mi ò ní bàjẹ́.
Rabi Ọlọ́run.
Ilé bàbá mi ò ní bàjẹ́.
Àbí Ọlọ́run.
Àti nílé àti lóde ọmọ Ògbóǹde. Mi ò ní hùwà tí ọ̀dà tí ó bà ẹbí jẹ́. Ọmọ aláàlí ni mi lájì Ògbóǹde. Àti lóní àti lọ́la nítorí tànàbí. Màdàlẹ́ bàbá mi jẹ́ lógo Ọlọ́run.
Dákun má bá àjíyá jẹ́ Rabi Ọlọ́run.
Ha.
Dákun má bá àjíyá jẹ́ Rabi Ọlọ́run.
Ha.
Màgàjì Ògbóǹde tóní jẹ́mi wọn ogun. Ọlọ́run kẹ́ àwọn tànà látòkè délẹ̀.
Àjíyá Ògbóǹde tiwa ṣe kò pọ̀ létí.
Ọmọ àjíyá sálẹ̀mí kó náà wọ̀rẹ̀ sókè. Dákun má
Pa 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 pa
tìrì wọ́n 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 tí wọ́n
para pa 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 wọn. Èmi ni mo bí.
Wàláhì èmi ni mo bí kọ́bà. Èmi ni mo bí. Wàláhì èmi ni mo bí.
Tọ́bẹ̀ ní bá dára àbí ìṣèyàrá ni.
Èmi ni mo bí.
Ọmọ tó kéwú.
Èmi ni mo bí.
Èyí tó kàwé.
Èmi.
Ọmọ tó kọ́ṣẹ́. Ọmọ tó ní tẹríba. Ọmọ tó ṣe bánlé. Ọmọ tó ṣe ránṣẹ́. Ọmọ tó ṣe múròde. Ọmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọmọ àtìjú. Bọ́mọ ní bá dára àbí ìṣèyọ̀rọ̀ ni.
Èmi ni mo bí.
Yé ó dáná ọmọ mi kọ́.
Wàláhì mi o.
Ọmọ tí ń fagbó.
Kọ́ wàláhì mi ò máa rí.
Olórí bú ọmọ tára ẹ̀ ṣe ègbè fún. Ọmọ tí ń fagbó. Ọmọ tí ń mutí. Ọmọ jàgídíjàgan. Ọmọ ìyàdáyọ̀bẹ. Ọmọ àlè tí ń yìnbọn. Ọmọ agbéwìrì. Ọmọ tí ń dá lérú. Ọmọ tí ń dá lúrú. Ọmọ rédèrèdè. Ọmọ jágbajàgba. Ọmọ káhùn-káhùn. Olórí bú ọmọ tára ẹ̀ ṣe ègbè fún.
Ọmọ mi kọ́.
Yé ó dáná ìyá mi ní.
Wàláhì òun ló bí mi.
Ìyá dáadáa.
Wàláhì òun ló bí mi.
Olóríire ìyá tára yé ń ṣàdúrà fún. Ìyá rẹ̀, ìyá nìyá tèmi, ìyá kò ní mọ́ra pẹ̀lú ọmọ ọlọ́mọ, ìyá tí ò lójú oorun, àdúrà lọ́sàn-án tòru. Olóríire ìyá tára yé ń ṣàdúrà fún.
Ìyá mi ni.
Tó ó dáná
Ìyá mi kọ́ wàláhì mi o.
ìyá tí ń ṣépè.
Wàláhì mi ò máa rí.
Olórí bú ìyá tára yé ń ṣèpè fún. Ìyá àjẹ́ èèyàn gidi lọ́sàn-án. Bó bá dalẹ̀ adẹ́yẹ, ìyá túlé-túlé, ìyá tún gbẹ̀gẹ́dẹ́, ìyá múnábìkì, ìyá.